Àjọkẹ́ Janet Fọláṣadé o, àyà Ṣẹ́gun Ògúndáre o, tí jẹ́ màmá.
I wish you many more years to come. Oh, I pray, it is my prayer that you will live long and be great. Amen.
Ògúnlẹ́yẹ Àjọkẹ́ Janet Fọláṣadé o, àyà Ṣẹ́gun Ògúndáre o, tí ń jẹ́ màmá.
I wish you many more years to come. Oh, I pray, it is my prayer that you will live long and be great. Amen.
Fọláṣadé o, Àjọkẹ́ Janet, òkú oríire. Ìwọ ni Mama Good, ọlọ́lá ọlọ́lá mo bá ròde. Congratulations, I wish you many happy returns. Ìwọ láya Ṣẹ́gun, aya Ògúndáre yé lọ́lọ́rọ̀ mi. Ọmọ wọn ló sí òsì òun mọ̀túlẹ̀tù, mo kí ẹ kí ẹ. Ọmọ Ògúnlẹ́yẹ ọlọ́lá ọlọ́lá lọ́lọ́rọ̀ mi. Ẹ̀gbọ́n Tọpẹ́yẹmí owó baba Maxwell yé lọ́lọ́rọ̀ mi. Ẹ̀gbọ́n tìfẹ́ Olúwa ọmọ Ògúnlẹ́yẹ yé mo kí ẹ. Ẹ̀gbọ́n tìtọ́pẹ́ Ògúnlẹ́yẹ yé mo bá ròde olóríire. Ìwọ lọmọ wọn ló sí aya wọn ní Ìpẹ́tù mọ́dù, mo kí ẹ. Congratulations, ìgbà ọdún ọdún kan ni. Every 30th November is your day. Mo kí ẹ kú oríire. Ògúnlẹ́yẹ Àjọkẹ́ Janet Fọláṣadé o, àyà Ṣẹ́gun Ògúndáre o, tí ń jẹ́ màmá.
I wish you many more years to come. Oh, I pray, it is my prayer that you will live long and be great. Amen.
Ẹ bá mi pè é lórúkọ.
Àjọkẹ́.
Ẹ bá mi pè é lórúkọ.
Àjọkẹ́.
Fọláṣadé Àjọkẹ́ Janet ọmọ Ògúnlẹ́yẹ.
Àjọkẹ́.
Congratulations, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀ akíyẹ.
Àjọkẹ́.
Ìwọ lọmọ Ògúnlẹ́yẹ ló sí òun mọ̀túlẹ̀ tú o.
Àjọkẹ́.
Ìwọ láyà wọn ní Ìpẹ́tùmọ́dù o.
Àjọkẹ́.
Ẹ̀gbọ́n Tọpẹ́yẹmí aka Baba Maxwell.
Àjọkẹ́.
Ẹ̀gbọ́n tìfẹ́ Olúwa ọlọ́lá mo bá ròde.
Àjọkẹ́.
Ẹ̀gbọ́n Tọpẹ́ Ògúnlẹ́yẹ, congratulations, mo kí ẹ.
Àjọkẹ́.
Èmi wọlé mi máa ti kọrin kọrin gan kí ẹ kú oríire.
Àjọkẹ́.
Abekis gan sọ ó ní congratulations ara wa.
Àjọkẹ́.
Ẹ bá mi pè é lórúkọ.
Àjọkẹ́.
Ẹ dákun, ẹ bá mi kọ lọ́jọ́ ìbí lórúkọ kó gbọ́.
Yàgà.